Nìṣálọ̀ bá ṣe wọ́n. Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá. Àbúrò yín, ẹ̀gbọ́n yín, Ààrẹ Almaroof ní orúkọ tèmi. Mo kí gbogbo yín gan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ yìí dá lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Mo kàn ní ẹ̀bẹ̀ kékeré kan ni o tí mo fẹ́ bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Gbàjàbíàmílà. President Bọ́lá Ahmed Tinubu, congratulations, sir. Àwọn ò kì í ṣe ọmọ àlè Yorùbá. Àwọn ò dẹ̀ sí nínú ọlọ́tẹ̀ ọmọ Yorùbá. Àwọn ò sí nínú ẹni tó máa ní kí Yorùbá má gòkè, kí Yorùbá lè gòkè ó ní gbogbo ìjà wa. Ọ̀rọ̀ mi ò wá pọ̀ púpọ̀. Mo fẹ́ bẹ̀ ẹ̀bẹ̀ kan, ẹ̀bẹ̀ ẹyọ kan péré ni mo fẹ́ bẹ̀. Ìdí tí mo dẹ̀ fi fẹ́ bẹ̀bẹ̀ yẹn, ó máa yí àwọn kan, kò ní yí àwọn kan. Ọ̀pọ̀lọpọ̀ á wò mí bíi ọ̀dàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á wò mí bíi pé ọmọkùnrin yìí kò tiẹ̀ mọ tó ń ṣe. Àwa mọ nǹkan tá à ń ṣe o. Àgbọn orí wa lè pé. Torí a máa rọ́pọ̀lọpọ̀ tó máa wá mú comment lẹ̀, tó jẹ́ pé ẹlòmíì inú wọn yàrá kan náà ń gbé wọn lórí ààrẹ ò pé. Ẹlòmíì inú wọn bàbá wọn gun òrílé kọ́ wọn lórí ààrẹ ò pé. Wọ́n á máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Kò wá yà mí lẹ́nu púpọ̀ ni pé gbogbo yín náà bẹ́ ṣe ń ṣe yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ti bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ní bàbá Bọ́lá Ahmed Tinubu ò gbádùn. Bàbá Bọ́lá Ahmed ti wá di ìdààmú àdúgbò ń sìn fún gbogbo ọmọ aláìgbọràn. Bàbá Bọ́lá Ahmed ti di èèyàn pàtàkì fún gbogbo ọmọ aláìgbọràn. Ẹ̀bẹ̀ kan tí mo wá fẹ́ bẹ̀, tèmi fẹ́ bẹ̀ lénìí, ó ní pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá mi olódòdẹ, mo bẹ̀ yín, ẹ nínú páwà yín, mo fi bẹ̀ yín lórí brọ́dà mi, bàbá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, Chief Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho, torí wọn mo ṣe wá. Bàbá, mo rí i pé ẹ ti ń sáré lo àwọn dáúlà tó lágbára tí àwọn ọmọ Yorùbá ò lérò pé ó lè ṣẹlẹ̀. Ẹ ti ń lo àwọn dáúlà tí president kankan ò lò rí. Ẹ ti jẹ́ kó yé wọn pé Yorùbá ló lè ṣe. Ó wá mú èmi náà ronú pìwàdà wípé Yorùbá ló lè ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí Yorùbá Nation, ẹ má bínú, ẹ jẹ́ lọ fọwọ́ wọ́nú. Ẹ jẹ́ fún bàbá láyé o, kí bàbá ṣe. Bàbá mi, president wa, President Bola Ahmed Tinubu, bàbá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi àwọn alálẹ̀ ìlú bàbá tó bí yín bẹ̀ yín, mo fi àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín, mo forí bàbá mi kú bàbá yèyí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, mo fi bẹ̀ yín, torí pé mo rí pé bàbá lo àwọn èdè kan fún yín nígbà tẹ́ ẹ lọ sáàfin Ọ̀yọ́ kó tó di pé bàbá kú lórí president. Ah, bàbá mi ṣàdúrà fún yín. Àmọ́ ọ̀rọ̀ mi ò wá ní pọ̀, kékeré ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa dá olóyè Adéyẹmọ lẹ̀, ẹ jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Ó ti tó àsìkò fún olóyè Adéyẹmọ tó yẹ kẹ́ ẹ filẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ agbára. Kò sí ẹni tó lè bí yín o, kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún yín pé báwo lolóyè ṣe fẹ́ rìn. Tẹ́ ẹ bá pàṣẹ fún bàbá mi Gbàjàbíàmílà pẹ̀lú agbára tẹ́ ẹ fún wọn, tẹ́ ẹ bá pàṣẹ fún wọn, kò yẹ kí ọmọ Adéyẹmọ lo 20 days, 30 days mọ́ ní orí kíní yìí. President wa Bọ́lá Ahmed Tinubu, bàbá mi, mo mọ̀ pé ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o, mo mọ̀ pé ẹ máa gbọ́. Ẹ̀bẹ̀ lèmi kàn fẹ́ bẹ̀. Ṣé ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wá against wípé mo bẹ̀ Ahmed Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n fi olóyè lẹ̀, ẹ̀ ní ṣe oríire. Ẹ bá ń ṣàmì. Ẹnikẹ́ni tó bá against pé mo ṣe congratulation fún bàbá Bọ́lá Ahmed Tinubu kò ní rí bá ti ṣe. Ẹni tó bá ní nǹkan tí mo sọ tí mo fi ń plead fún bàbá Bọ́lá Ahmed Tinubu, òun ò ní rí jájẹ. Ìwọ tó bá wá ṣẹnu gbọ̀ngbọ̀n tó jáde tó wá tó oníṣe bẹ́ẹ̀ ni kò ní wọlé ni àwo òsínú wọn. Torí mo rí òpònú kan, mo ti gbàgbé orúkọ ẹ̀, mi ì fẹ́ kó lóhun kinní kan, mo tẹ̀ ti delete ẹ̀ náà.
Ó ní àwa wà lára ẹni tó ní wọn ò ní dìbò. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ lọ wo nǹkan tí mo create, kẹ́ ẹ lọ wo gbogbo ìgbà tí mo ṣe Yorùbá Nation, kẹ́ ẹ lọ wo ibi tí mo ní wọn ò ní dìbò. Mo ní àní agbára. Gbogbo fídíò mi ni mo ní tí n bá ṣètò mò ń tún gbọ́. Mo wà intelligent, mo mọ ìtumọ̀ agbára ilẹ̀ Yorùbá, mo mọ nǹkan tí wọ́n pè ní ìjọba, lèmi ò ṣe kọlù ìjọba. Mo mọ òfin tó wà lábẹ́ ìjọba ni mi ì ṣe kọlù ìjọba. Mo mọ nǹkan tó yẹ kí n wí, mo mọ nǹkan tó yẹ kí n má wí. Tá a bá la ní ẹ ṣe báyìí, ẹ ṣe ni. Tí kò bá tọmọ Yorùbá lẹ́rùn, wọ́n máa sọ. Tí kò bá tẹ́ wa lọ́rùn lu òyìnbó náà, wọ́n máa sọ. Ẹ jọ̀ọ́ bàbá mi, torí Ọlọ́run mo bẹ̀ yín. Mo fi gbogbo àwọn òòṣà tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire, mo fi bẹ̀ president wa, ẹ bá folóyè Adéyẹmọ lẹ̀. Mo fi gbogbo olórí tó ti jẹ president kó tó wá kàn yín lẹ́nìí, mo fi bẹ̀ yín, ẹ bá fi olóyè Adéyẹmọ lẹ̀. Mo fi bàbá wa Ọ̀nìrìṣà, mo fi bẹ̀ yín, ẹ bá fi olóyè Adéyẹmọ lẹ̀. Mo fi Aláké Ẹ̀gbá, mo fi bẹ̀ yín, ẹ bá wa fi olóyè Adéyẹmọ lẹ̀. Mo fi Àwùjalẹ̀, mo fi bẹ̀ yín.